Gbogbo orí ẹ̀rọ ayélujára ní ìròyìn náà gbà, tó sì jẹ́ pé níṣe ni àwọn èèyàn ń kí ansára tó sì ń kí akọni ọmọ ilẹ̀ Yorùbá ni, ìyẹn gbajúgbajà ajìjàǹgbara fómìnira ilẹ̀ Yorùbá, Olóyè Sunday Adéníyì Adéyẹmọ, ẹni tí ó gbayé mọ̀ sí Sunday Ìgbòho tàbí Ìgbòho Òòṣà tàbí Gbagbadami, tí wọ́n ń kí bàbá náà kú oríire pẹ̀lú bí wọ́n ṣe ní kábíyèsí Àrólé Oòduà Ọ̀jájá Pọ̀tẹ́mọ́lẹ̀, Ọba Babátúndé Ẹniìtàn Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá kejì, ìyẹn Ọọ̀ni Ilé-Ifẹ̀, bó ṣe ní kábíyèsí fẹ́ fi Sunday Ìgbòho, ó fẹ́ fi jẹ ààrẹ akọni Oòduà, tó sì jẹ́ pé níṣe ní ọ̀rọ̀ ọ̀hún ni ó ti dá oríṣiríṣi awuyewuye sílẹ̀ lórí ẹ̀rọ ayélujára. Ẹ rántí wípé Sunday Ìgbòho, ọdún 2021 ní òkìkí ẹ̀ ló kàn káàkiri gbogbo àgbáyé nígbà tí ó lọ ṣe ìkìlọ̀ fún Sẹ́ríkì Fúlàní ti ìlú Gàngàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lórí bí wọ́n ṣe ń jí àwọn èèyàn gbé táwọn Fúlàní fipá báwọn obìnrin sùn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ pa Òkè Ògùn tí Sunday Ìgbòho ti wá, tó sì jẹ́ pé nígbà tí Sunday Ìgbòho lérí sí Sẹ́ríkì pé kó fi ìlú lẹ̀ fún àwọn lẹ́yìn òun sì fún ní ọjọ́ 7, tí Sunday Ìgbòho sì mú ìlérí ẹ̀ ṣẹ lọ́jọ́ 7 náà, inú òkìkí Sunday Ìgbòho inú ti bẹ̀rẹ̀ sí ní tàn, tó sì jẹ́ pé lẹ́yìn ìgbà náà ìní Sunday Ìgbòho tó gbé ọ̀rọ̀ òmìnira ilẹ̀ Yorùbá lórí, tó jẹ́ kó dé mọ̀ pé àfi bí Yorùbá bá dá dúró tán dá ní orílẹ̀-èdè tiwọn tí wọ́n bá wọn Fúlàní apààyàn ṣe pọ̀ mọ́, ó ní àlàáfíà tó lè dé fún Yorùbá, tó sì jẹ́ pé eléyìí ló sọ Sunday Ìgbòho di akọni tí àwọn ọmọ Yorùbá tí wọ́n lè fi ṣeré tàbí tí wọ́n lè gbàgbé láéláé. Ṣá ọlọ́dún tó kọjá, lẹ́yìn tí Sunday Ìgbòho tó ṣàbẹ̀wò sí Ọọ̀ni Ilé-Ifẹ̀ tó ti bú tẹ́lẹ̀, tó lọ tọrọ àforíjì, tó sì lóun wá fẹnu tóun ti fi bú òòṣà, òun wá fi gbọ́ olẹ̀ níwájú ẹ̀, òun ni àjọṣepọ̀ láàrin òun àti kábíyèsí ló ti gún régé, tó sì jẹ́ pé ìròyìn tí wọ́n wá ń gbé kiri báyìí òun ni wípé kábíyèsí fẹ́ fi Sunday Ìgbòho jẹ́ ààrẹ akọni Oòduà láìpẹ́ láì jìnnà. Ọ̀rọ̀ yìí inú máa fa awuyewuye, tó sì jẹ́ pé àwọn kan wọ́n ń jẹ́ kó di mọ̀ pé kì í ṣe àsìkò yìí ló yẹ kí kábíyèsí kó fi irú òye bẹ́ẹ̀ dá Sunday Ìgbòho lọ́lá. Wọ́n ní bí ẹni pé wọ́n fẹ́ fi ṣe orogún oyè Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá tí ààrẹ Gani Adams jẹ, èyí tó jẹ́ pé Aláàfin Ọ̀yọ́ àná, Ọba Lámìdí Adéyẹmí ènìyàn ò fi jẹ́, tó sì jẹ́ pé ọ̀rọ̀ yìí ó ń dá awuyewuye ńlá sílẹ̀. Ṣùgbọ́n nínú ìwádìí tí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ tá a ṣe láàfin Ọọ̀ni àti lọ́dọ̀ àwọn tó súnmọ́ kábíyèsí, wọ́n jẹ́ kó dìímọ̀ pé lóòótọ́ làwọn náà ń gbọ́ irú ìròyìn bẹ́ẹ̀, ṣùgbọ́n wọ́n ní kò tíì sí ètò kankan nílẹ̀ láti fi Sunday Ìgbòho jẹ ààrẹ akọni ilẹ̀ Oòduà o. Wọ́n ní ó lè ṣeéṣe kí Ọọ̀ni kó padà foyè ńlá dá Sunday Ìgbòho lọ́lá lọ́jọ́ iwájú o, ṣùgbọ́n ní báyìí àwọn ò tí ì mú ọjọ́ kankan, àwọn ò sì tí ì sọ fẹ́nìkẹ́ni báwọn fẹ́ fi Sunday Ìgbòho jẹ oyè ààrẹ akọni Oòduà.